Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti fi ilẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánú rẹ̀ o tó fìfẹ́ ńlá dá mi sí o. Ògo ìyànlá ló yá Mẹ́sáyà o. Ẹ ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti fi ilẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánú rẹ̀ o tó fìfẹ́ ńlá dá mi sí o. Ògo ìyànlá ló yá Mẹ́sáyà o. Jésù ṣeun fún mi o. Jésù ṣeun fún wa. Jésù ṣeun fún mi. Gba ọpẹ́ ló yá ọ́. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Kíni bá fi san oore rẹ̀ o? Bó ṣe pọ̀ tó láyé mi. Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀ o. Ó ṣé o bàbá. Bàbá onítọ́jú ènìyàn o. Sàárẹ̀ náà rèé. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Ọpẹ́ ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ. Ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé é. Ní gbogbo
Ọ̀nà
bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
O bàbá.
Ní gbogbo ẹ ṣé lórí wa, lórí ọmọ wa. Ní gbogbo
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní gbogbo ìgbà ẹ ṣé bàbá.
Ọ̀nà ẹ ṣé o bàbá.
Ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà
Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá.
Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà
Gbogbo ọ̀nà ẹ ṣé o
Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá.
Gbogbo ìgbà ẹ ṣé o bàbá.
Síra o Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ
Fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí rẹ̀ Olúwa o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí ilẹ̀ wa, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Nínú ẹ̀, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí Olúwa o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ̀ Olúwa o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ o, kó bá mi gbé Jésù ga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ o, kó bá mi gbé Jésù ga.
Bá mi gbé Jésù ga.
Ẹni bá mọ ọ̀rẹ́ rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mọ ọ̀rẹ́ rẹ̀ o, kó bá mi gbé Jésù
Bá mi gbé Jésù ga.
Ẹni bá mọ ọ̀rẹ́ rẹ̀ o, kó bá mi gbé Jésù ga.
Bá mi gbé Jésù ga.
Wá sáàrin wá, Ọlọ́run ògo.
Ọlọ́run
Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wá sáàrin wá, Ọlọ́run ìfẹ́ o. Méjì lọ,
Ayọ̀ méjì lọ.
àjù mẹ́ta lọ. Wá sáàrin wá, Ọlọ́run ògo. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wá sáàrin wá, Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Sister mi, brother, daddy, Jábèsì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn èso wa tọ́lọ́run fi fún wa. Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo torí pé òun nìkan ló ń dá wọn sí, òun nìkan ló ń dáàbò bò wọ́n. Wọ́n á lọ sílé ìwé, wọ́n á ti wá lá padà wálé láyọ̀ àtàlàáfíà. Èyí tó lọ sí ilé higher institution, à ń gbúrò wọn láyọ̀. Àwọn tó wà lọ́nà jíjìn, à ń gbúrò wọn láyọ̀. Àwọn tó ń lọ ṣiṣẹ́, wọ́n wà láyọ̀ àtàlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára la fi ń dáàbò bò wọ́n bí kò ṣe agbára Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọ̀tá kó ṣe kí ni o, kó fi àwọn ọmọ wa pọ́n ọ lójú, tó jẹ́ kọ́tá kó fi ọmọ dààmú wa. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo, agbẹ́yìnga fi forúkọ yín lórí àwọn ọmọ wa, lórí èso wa. Ẹ jẹ́ kọ́tá kó fi wọ́n dààmú wa, ẹ jẹ́ kọ́tá kó fi wọ́n pọ́n ọ lójú. Ẹ jẹ́ kọ́tá sọ pé kò tán nídìí wa. Títóbi náà àwọn ọ̀run, ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́lù wa kó máa wí? Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni ká máa sọ? Ọpẹ́lọpẹ́ ẹ̀yin Ọlọ́run. Òun lorun kan ṣe sọ wípé ọpẹ́lọpẹ́ rẹ Olúwa o, ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ o, ọba àwọn bá, ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbáṣẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáṣẹṣìyọ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ Olúwa àwọn olúwa, ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ. Ajẹ́ bàbá lọ́pẹ́, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé wa, mo rí dájú pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ajẹ́ bàbá lọ́pẹ́, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé wa, mo rí dájú pé ajẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ah, Ọlọ́run ó ṣé o, láti January ẹ̀ ń dáàbò bo àwọn ọmọ wa. Kò sí ìta romi fún, kò sí ìta rẹ̀ jẹ̀ fún àtẹnikẹ́ni nù. Èbí Sátán ṣe ń gbógun lórí ayé èdè ń sọ ìmọ̀ta dasán lẹ́sẹ̀kẹsẹ̀. A yìn lógo fún àwọn tó ṣe wedding fún, adúpẹ́ fún àwọn tó bímọ, adúpẹ́ fún àwọn tó jáde iléèwé, ayé institution ní ayé secondary school ní. Ẹ̀yin nìkan náà lẹ lè ṣe é fún wa o. Irú ayọ̀ là ń gbọ́ lórí àwọn ọmọ wa, ọkàn wa yìn ọ́ Ọlọ́run májẹ̀mú. Mo gbé yín ga torí pé kò sẹ́ni tó dàbí yín. Mo yìn lógo lórí àwọn ọmọ yìí lórí òkè ẹ̀jẹ̀ á máa ké lásán. Program àtàǹkẹ́pẹ́ Ọlọ́run every Monday, ẹ̀jẹ̀ kó padà sí wa láyà. Ẹni kí ẹni ká mọ́sẹ́lì kó wá yín lásán. Ayin lógo pé ẹ̀jẹ̀ ká wá yín lásán. Ọkàn mi yìn ọ́ lórí àwọn èso wa lórí òkè yìí. Ògo àti ọlá àti ìyẹ orúkọ yín. Ó ṣé o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ẹ jẹ́ kó rí àwọn wa kó dàrú. Ẹ jẹ́ ó wọnú ayé lọ. Ẹ jẹ́ káyé kó wọnú ayé wọn. Ẹ jẹ́ kó dá, ẹ jẹ́ kó ọmọ kiri nínú ìgboro. Ah, ó ṣé o, ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí o.
Ayérayé Ọlọ́run òdodo. Ẹ̀yin lẹ ṣe yìí o Bàbá. Olúwa gbà yín wá. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já tún lọ sí Ọlọ́run. A gbọ́dọ̀ máa béèrè fún àánú lójoojúmọ́ níwájú Ọlọ́run ká lè ṣe kí ni o, ká lè rí àánú gbà lórí àmọ́ ẹ. Kí là ń rí gbà lórí àmọ́ àánú ni. Èyí pé àmọ́ àdúrà gbà, àmọ́ àwẹ̀ gbà, àánú la rí gbà. Ẹ já dúpẹ́, ẹ já bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run pé Olúwa jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí, Olúwa ẹ dáríjì mí. Ìwà mi ni, ìwà ọkọ mi ni, ìwà ọmọ mi ni, Olúwa ẹ ṣàánú, fi ẹ̀jẹ̀ rẹ̀ pamọ́ kí n lè rí àánú gbà lórí àwọn èso mi ní wákàtí. Ọjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú ò, mo ké pè ní wákàtí, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọkọ, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́ ní tó ní jẹ́ ká gbọ́ tiwọn ní wákàtí. Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ ṣàánú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jí tó ní já rí yín, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá ti béèrè, Olúwa, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá, ẹ bá mi rọ̀jò àánú lé wọn lórí. Àánú máa ń ṣògo nítẹ̀dájọ́ o. Ọmọ mìíràn àṣẹ̀ṣẹ̀ mìíràn tó yẹ pé Ọlọ́run máa dá sẹ̀ríà fún, ṣùgbọ́n tí àwọn ọmọ tí ó bá rí àánú gbà bá ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run máa fàánú fò wọ́n ru, Ọlọ́run máa fàánú yọ wọ́n kúrò nínú ewu yẹn. Ọlọ́run á fàánú yọ wọ́n tó yẹ pé tí àwọn táwọn tó kù bá tẹ̀ ń jẹ́ ìyá yẹn ní ṣe kí ni o, kò ní kọ́ wọn. Ọlọ́run máa mọ bó ṣe máa kó wọn yọ kúrò nínú ewu yẹn. Tó náà la ṣe máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run àánú, ṣàánú fáwọn èso mi. Àánú la máa béèrè. Tí àánú bá wà nínú ayé wọn, nílé ìwé wọn, wọn á ṣàṣeyọrí. Tí àánú bá wà nínú ayé wọn, tí àánú bá ń ṣàn nínú ayé wọn, tó bá ń kó àwọn kan pé ń kó bá àwọn kan, kò ní kàn wọ́n. Táànú Ọlọ́run bá ń ṣàn nínú ayé àmọ́ wa, wọn ò ní ṣe kòǹgẹ́ bíbí, ò ní ṣe kòǹgẹ́ wọn. Àánú yẹn la fẹ́ béèrè. Kò sí bá ṣe lè, kò ní sí nǹkan tá nílò láti fún àwọn ọmọ ìjù àánú lọ. Tó bá ti rí àánú gbà, ó ti tán. Ta ni àánú yẹn? Ó ní Jésù Kristi. Á sọ fún Ọlọ́run àánú o lẹ́ẹ̀mẹ́ta, báwa rọ̀jò àánú sórí àwọn ọmọ yìí, àwọn tó tinú mi jáde, bá mi rọ̀jò àánú lé wọn lórí, kó lè máa rí àánú gbà ní gbogbo ọ̀nà. Ọmọ tí òjò àánú bá ń rọ̀ nínú ayé ẹ̀, òjò àánú bá ń fà nínú ayé, níbi iṣẹ́ tó bá wà báyìí, wọ́n máa rí àánú. Tó bá tó àkókò láti ṣe kí ni, láti yan kọ́ọ̀sì tó máa ṣe, èyí tó máa gbógo Ọlọ́run jáde nínú ayé ọ̀nà máa ṣe kí ni o, náà máa lọ wọn ní ṣíkà. Tó bá tó àkókò fún wọn láti mọ́rì, tí àánú yẹn bá ń ṣàn nínú ayé wọn, wọn ò ní ṣìyàwó fẹ́. Ìyàwó tó máa kó wọn sí wàhálà kò ní yálé wọn. Ọkọ tó máa kó wọn sí wàhálà, wọn ò ní yàbẹ̀. Ilé ọkọ tó máa lọ tí àwọn ọmọ tí ìyá máa tẹ̀, tí ìyá máa kẹ́mi sókè, wọn ò tiẹ̀ ní yàbẹ̀. Ọlọ́run ò ní fàyè gbà wọ́n. Ẹni bí ọkàn Ọlọ́run, Ọlọ́run àti fi hàn wọ́n. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, àwọn ọmọ mi nílò àánú. Àánú tó fi ń ṣe, tó fi ń ṣàṣeyọrí. Tí àánú yẹn bá fi wọ́n rí ògo wọn lò, kò sí alágbára kan tó máa dí ògo wọn lọ́wọ́. Táànú Ọlọ́run bá ń farahàn nínú ayé wọn, ilẹ̀kùn àánú á ṣí fún wọn ní gbogbo ọ̀nà. Kò ní sẹ́ni tó máa dí ògo wọn lọ́wọ́ láti má tàn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, kí n lè láyọ̀ nínú ayé àwọn ọmọ títí dalẹ́, bá mi rọ̀jò àánú lé wọn lórí. Àwọn ọmọ tó bá rí àánú gbà ní inú òbí máa ń dùn lé wọn lórí, làwọn òbí máa ń rí wọn tí ayọ̀ máa ń kún. Lòbí máa ń rí wọn tó máa ṣe kí ni o, tó máa tẹríba fún òbí, àwọn ọmọ tó bá rí àánú gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, bá mi rọ̀jò àánú sórí àwọn ọmọ mi. Àti ọmọ kan máa yá ọmọ, jẹ́ kí òjò àánú rẹ̀ kó máa ṣe kí ni o, kó máa ṣàn nínú ayé wọn 24/7. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú, àánú ni mo nílò nínú ayé ọmọ mi. Tí àánú yìí bá fà nínú ayé wọn, ayọ̀ mi á kún. Ọlọ́run àánú, bá mi fi àánú bí àwọn ọmọ yìí wò. Jẹ́ kí àánú rẹ kó máa ṣàn nínú ayé wọn ní 24/7. Bá mi rọ̀jò àánú sínú ayé wọn, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn ní, lójú oorun, lójú àlá wọn ní, Lórí àti yàn ni, lórí àti ṣiṣẹ́ ni, lórí àti lọ síléèwé ni. Olúwa, kí ayọ̀ mi lè kún lórí àwọn èso mi àtọmọ ọmọ kan máa ya mọ́. Olúwa, bá mi rọ̀jò àánú lé wọn lórí. Àwọn ọmọ tó bá rí àánú gbà, òbí yẹn máa ṣe kí ni o, ó máa ní ayọ̀ kálẹ̀ ni. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, bá mi rọ̀jò àánú sórí àwọn èso tẹ́ fi fún mi. Olúwa, bá mi rọ̀jò àánú lé wọn lórí, jẹ́ kó òjò àánú rẹ kó máa ṣàn nínú ayé wọn. Akọ́ pé àánú ṣògo níta ìdájọ́. Olúwa, bá mi rọ̀jò àánú sínú ayé àmọ́ mi, kí àwọn agbára kágbára kó má ṣe ráyè nínú ayé wọn. Ọmọ tó bá rí àánú gbà, kò sí bọ́tà ṣe lè gbógun tó lórí ayé wọn lè rí mú. Ó máa borí wọn ní gbogbo ọ̀nà. Tó náà la ṣe ń béèrè fún àánú yìí fún wọn. Olúwa, kí ayọ̀ mi lè kún lórí àwọn ọmọ mi sẹ́, kí ayé kó má ṣe fi àwọn ọmọ mi dà mí láàmú, kí lè jóúnjẹ ọmọ kalẹ̀. Olúwa, bá mi rọ̀jò àánú lé wọn lórí. Ọmọ tí Ọlọ́run bá rọ̀jò àánú lé lórí, kò ń ṣe kòńgẹ́ bíbí, ò ń ṣe kòńgẹ́, kò ń lásẹ̀ǹtì ara, kò ń lásẹ̀ǹtì ẹ̀mí. Olúwa, bá mi rọ̀jò àánú sórí àwọn èso mi. Bá mi rọ̀jò àánú sórí àwọn èso mi. Jẹ́ kí òjò àánú rẹ kó máa ṣàn nínú ayé wọn. Jẹ́ kó òjò àánú rẹ kó máa ṣàn nínú ayé àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ orí òkè àti omi àtàwọn ọmọ kó máa yá ọmọ, jẹ́ káàánú rẹ kó máa ṣàn nínú ayé wọn. Àánú Ọlọ́run tó ń dáàbò bò wọn lójó lójàlá, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Ọmọ tí òjò àánú bá ń rọ̀ nínú ayé ẹ̀, mọ́mì dádì, kò ní ṣì jẹ́ o. Àdúrà gidi làdẹ̀ ń gbà yìí o. Ẹ jẹ́ àgbà tọkàntọkàn. Kò ní ṣì jẹ, kò ní ṣì rìn, kò ní ṣì mu, kò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́. Olóhùn tẹ̀ ní fàyè gbà á láti wọnú ayé lọ. Olúwa, káyọ̀ mi lè kún lórí àwọn èso tẹ́ fi fún mi, bá mi rọ̀jò àánú lé wọn lórí. Jẹ́ káàánú rẹ kó máa ṣògo nínú ayé wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. Jẹ́ káàánú rẹ kó yí wọn ká. Ọmọ tó bá jẹ́ pé àánú Ọlọ́run bá wà nínú ayé ẹ̀, níbi tí rẹ̀ bá wà, kò ní ṣì sọ. Lọ́dọ̀ aláàánú ẹ̀, kò ní ṣìwàhù. Torí àánú yẹn a máa ṣe kí ni, a máa tọ́, a máa darí ẹ̀. Olúwa, jọ̀ọ́, ní gbogbo ọ̀nà mi, fi àánú yí àwọn ọmọ mi ká. Fi àánú rẹ jẹ́ kí ọjà àánú rẹ kó máa ṣàn nínú ayé wọn. Gbogbo àwọn orí òkè yìí, Ọlọ́run àánú ò, fi àánú ọjọ́ àánú rẹ sínú ayé gbogbo wọn. Àánú, àánú tó kì í ṣe kòǹgẹ́ ibi tíbi kì í ṣe kòǹgẹ́ wọn. Àánú tó ní sẹ́níkà nínú lórí òkè yìí. Olúwa, bá wa rọ̀ sórí gbogbo àwọn èso wa lórí òkè yìí. Olúwa, rọ̀jò àánú. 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 Jésù Kristi Olúwa wa. Amen. Ká tó lọ gbàdúrà fún wọn, ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run. Olúwa, bá mi rọ̀jò nínú agbára rẹ sínú ayé àwọn ọmọ mi. Jẹ́ kí iná rẹ kó yí wọn ká. Ṣe rí àwọn àdúrà méjì tó ń gbà yìí, tí iná Ọlọ́run bá yí àwọn aká, kò sí ọfà tán lè ta kò lè bà wọ́n. Ègún ìdílé ìyá ò lè ṣẹ́ lórí ayé wọn. Ìdojúkọ tá a là kọjá kò lè fọ́ kàn wọ́n. Torí pé iná Ọlọ́run á máa ṣe kí ni o, á yí wọn ká. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, dáná agbára sínú ayé àwọn ọmọ mi. Àwọn ọmọ kan máa ya mọ́ ní. Olúwa, fòjò náà ya odi náà rẹ̀, ó lè fi yí wọn ká. Akọ ipò orúkọ Olúwa, odi náà ni. Olúwa, rọ̀jò náà lé àwọn ọmọ mi lórí, fi náà fi odi náà rẹ̀ yí wọn ká. Kí lè máa láyọ̀ lórí wọn ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, Ọlọ́run alágbára, mo béèrè fún agbára rẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, rọ̀jò agbára rẹ sínú ayé àwọn èso mi. Olúwa, rọ̀jò ní agbára sínú ayé wọn. Olúwa, máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀. Agbára rẹ, Olúwa, fi yí wọn ká, fi yí wọn ká, fi yí wọn ká, fi yí wọn ká, fi yí wọn ká. Olúwa, rọ̀jò ní agbára sínú ayé àwọn ọmọ mi. Olúwa, agbára rẹ, fi odi náà rẹ yí wọn ká. Olúwa, fi odi náà rẹ yí wọn ká. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Odi iná Ọlọ́run alààyè táwọn ọmọ mi ò ní ṣe kòńgẹ́, ibi tí mi ò ní ṣe kòńgẹ́ wọn, níbi tó jẹ́ Ọlọ́run òde tó ní lè lọ síbẹ̀. Táyé ò ní rí wọn mú, táyé ò ní fi wọ́n pa mí lẹ́kún, táyé ò ní fi wọ́n dààmú mi. Olúwa, bá mi rọ̀jò iná agbára lé wọn lórí. Ẹ gbàdúrà yẹn. Ọmọ tí iná agbára bá ń jò nínú ayé ẹ̀, ayé ò ní fi pa ọ̀tá lẹ́kún. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi rọ̀jò iná agbára sínú ayé àwọn ọmọ mi, táyé ò ní fi wọ́n dà mí láàmú, táyé ò ní fi wọ́n pa mí lẹ́kún. Olúwa, bá mi rọ̀jò iná agbára táyé ò lè já wọn gbà. Olúwa, bá mi rọ̀ sórí àwọn ọmọ mi. Ọmọ ọmọ kò máa ya ọmọ ní sísá mi, mọ́mì dáàdì, ẹ gbàdúrà yẹn, ẹ gbàdúrà yẹn. Olúwa, agbára iná rẹ látòrí tẹ̀ ẹ jẹ́ kó máa jò nínú ayé àwọn ọmọ mi.
Rọ̀jò iná yí wọn ká, fi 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 yí wọn ká. Agbára Ọlọ́run alààyè, ó lè máa ró lè fi yí àwọn ọmọ mi ká. Olúwa, gbé àwọn ọmọ mi wọ̀ pẹ̀lú àkọ̀tun agbára rẹ̀. Olúwa, gbé wọn wọ̀. Agbára Ọlọ́run alààyè, ó yẹ wọnú ayé àwọn ọmọ mi. Olúwa, wọnú ayé wọn. Olúwa, wọnú ayé wọn. Ẹ gbàdúrà. Agbára táwọn ọmọ yìí yóò fi ṣeré ló jẹ́ ẹ̀mí mi. Agbára táwọn ọmọ yìí yóò fi dẹni ńlá. Agbára tó rí àwọn ọmọ mi yóò fi kàn òkè. Olúwa, jọ̀ọ́, bá mi dá sínú ayé wọn. Bá mi wọ́n ní agbára tó máa fi jẹ́ orí láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, láàárín níbi iṣẹ́ tó ń wà ní, láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, níbi iṣẹ́, ní gbogbo ibi tó ń farahàn. Agbára tó rí àwọn ọmọ mi yóò fi kàn òkè ju àwọn ẹlẹgbẹ́ wọn lọ. Olúwa, bá mi dáná agbára náà sínú ayé wọn. Olúwa, bá mi wọ́n ní agbára láti orí ìtẹ́ wá. Olúwa, bá mi wọ́n ní agbára tó wá yóò lè ká wọn, tó wá yóò lè rí wọn mú. Olúwa, bá mi wọ́n ní agbára. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, Olúwa, nà sínú ayé àmọ́ mi. Olúwa máa nà, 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 Olúwa máa nà. Makauri katsiri kauri katsanta kori kachima kauri katsanta kori kachima esari kauri katsanta kori kachima kauri katsanta kori kachima esiri kuri kachima kauri katsari kauri katsuntori kachima kauri katsuntori kachima isiri kuri kachima ka makuri katsari kauri katsuntori kachima isiri kuri kachima kauri katsari kauri katsuntori kachima. Jésù Kristi Olúwa wa. Amen. Ìjà kọ́ gbàdúrà iná ká tó lọ gbàdúrà tó lọ́n fi hàn mí, ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo ṣe ń gbàdúrà ń sìn, mo rí ọwọ́ kan, á sọ fún ọlọ́, ọwọ́ ìkà wo ló fẹ́ fọ́kàn ogun àwọn ọmọ mi? Olúwa, gé dànù. Idà náà máa gé, idà náà máa gé gbogbo ọwọ́ ìkà lórí ìṣeré àwọn ọmọ mi, lórí ògo wọn, lórí ọjọ́ iwájú wọn. Nísìnyí ni gbogbo ọwọ́ ìkà lórí ìṣeré àwọn ọmọ mi, idà náà ó yá máa gé ọwọ́ ìwẹ́wẹ́, ó yá máa gé wẹ́wẹ́, ó yá máa gé wẹ́wẹ́, ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo ọwọ́ ìkà lórí ìṣeré àwọn ọmọ mi, lórí ògo àwọn ọmọ mi, lórí ìgbéyàwó wọn, lórí iṣẹ́ wọn ni, lórí ìlọsíwájú wọn ni, Olúwa máa gé. Ẹ gbàdúrà, Olúwa máa gé gbogbo ọwọ́ ìkà, ọwọ́ ìkà, ọwọ́ ìrí lórí àwọn ọmọ mi. Olúwa máa gé, máa gé, máa gé, máa gé, máa gé, máa gé, máa gé. Ọba ẹnà ó sèyàn Ọlọ́run, ọwọ́ ẹ̀ sì gbẹdà lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ọwọ́ ìkà lórí ayé àwọn ọmọ mi, ó yẹ máa gbẹ dànù. Makauri katsintori kachima isiri kauri kasari kauri kasanta kori kachima kauri kasanta kori kachima. Gbogbo ọwọ́ ìkà lórí ògo àwọn ọmọ mi, lórí ìṣeré àwọn ọmọ ọkọ máa yá mọ́ ni. Gbogbo ọwọ́ ìkà lórí ìgbéyàwó àwọn ọmọ mi, ọwọ́ ìkà lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn, Olúwa máa gé. Ẹ̀mí mọ́ gé, Olúwa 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 gé. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, kí láyé mú lọ nínú ayé àmọ́ mi? Ọwọ́ agbára Ọlọ́run là dá padà. Ohunkóhun tó nǹkan ti mú lọ nínú ẹ̀yà ara ọmọ mi, Olúwa dá padà. Níbikíbi tí ògo wọn wà, Olúwa ṣàwárí ẹ̀, dá ògo ọmọ mi padà. Ohun rere tó ń mú lọ nínú àgọ́ ọmọ mi, nínú ẹ̀yà ara wọn, nínú ìgbéyàwó wọn ní ọwọ́ agbára Ọlọ́run là dá padà. Ẹ jẹ́ á gbàdúrà yẹn o. Bá ṣe ń gbàdúrà yẹn sí ojú ẹ̀ lọ́lọ́run fi ràn ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, lọ́lọ́run fi ràn hàn mí. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Olúwa, dá ohunkóhun tó ti lè mú nínú ayé àmọ́ mi dá padà. Ọmọ mìíràn iye ẹ̀nà mú lọ, ó ń ṣe ohun tí kò tọ́. Olúwa, ohunkóhun tó mú lọ nínú ayé àwọn èso mi, ọwọ́ agbára Ọlọ́run lẹ̀ dá padà, dá padà, dá padà. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, kí láyé mú lọ nínú ayé àmọ́ mi? Kí láyé mú lọ nínú ẹ̀yà ara ọmọ mi? Ọmọ ọmọ kan máa ya mọ́ ní ògo ìṣeré wọn, ògo àbáwáyé wọn ní ọwọ́ agbára Ọlọ́run àlà bá mi dá padà. Torí pé wọ́n ti rí àánú gbà lọ́lọ́ba Ọlọ́run àánú, ó bá mi dá padà. Olúwa bá mi dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Gbogbo ìṣera ọmọ mi táyé ti gbà lọ tẹ́lẹ̀ nídìílé ìyá náà ti gbà nídìílé bàbá ni, Olúwa bá mi dá padà. Makauri katsiri kauri kazanta kori kachima kauri kazanta kori kachima isiri kauri katsari kauri kazanta kori kachima. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Ẹ̀yin èso mi, ẹ sọ fún Ọlọ́, ẹ̀yin èso mi, ogun àbáwáyé yín, ó yẹ ẹ máa gbà á by fire by force. Ó yẹ ẹ máa gbà á padà, ó yẹ ẹ máa gbà á padà, ó yẹ ẹ gbà á padà. Ẹ̀yin èso mi, ọmọ ọmọ kan máa ya mọ́ ní.
Ògo àbáwáyé yín ni, ó yẹ ẹ gbà padà. Ogun ọ̀run kó ṣàwárí ẹ̀ fún yín, ó yẹ ẹ máa gbà á. Bẹ́ẹ̀ ṣe ń gbà á, ó yẹ ẹ lọ ṣe rere. Ẹ máa fọhùn níbi gíga, ẹ máa fọhùn níbi gíga. Ibi gíga làyè yín wà o. Ẹ̀yin èso inú mi, torí ẹ̀yin ọmọ kan máa yá mọ́ ni, torí pé ẹ ti rí àánú gbà lórí òkè, ó yẹ ẹ máa fọhùn níbi gíga. Níbi gíga làyè yín wà, ó yá, agbára Ọlọ́run kó mú yín débẹ̀, ẹ fọhùn níbi gíga. Àṣẹ ibi gíga kó wọnú ayé yín lọ. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin èso mi, ẹ̀ ní ṣẹ́rú ẹgbẹ́ yín in the name of Jesus Christ. Ó máa tẹ̀síwájú ni, ẹ̀ ní nífàsẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín, àṣẹ tẹ̀síwájú kó wọnú ayé yín lọ, àṣẹ ṣeré kó wọnú ayé yín lọ. Ẹ lọ fọhùn níbi gíga lórúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Amen, amen, amen. Gbogbo alágbára tó ń yọ àwọn ọmọ wa lẹ́nu, ọwọ́ wọn kó gbẹ dànù. Gbogbo ẹnikẹ́ni tábínú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ ló ti dìde ni, tó ń yọ owó òdì lórí àwọn ọmọ wa, ọwọ́ náà kó gbẹ dànù. Gbogbo ohunkóhun tó ti gbà lọ́wọ́ àwọn ọmọ wa, ẹ̀yin ogun ọ̀tá ìṣẹ́ lórókè yìí dà, ó yẹ ẹ dá padà fún wọn. Ògo ìṣeré wọn, ògo àbáwáyé wọn, ó lè dá padà fún wọn. Àwọn ọmọ wa, ẹ fọ́ níbi gíga. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. A fẹ́ gbàdúrà tó ìran tọ́lọ́run fi hàn nígbà tí mò ń gbàdúrà lórí prógámù yìí. Mo rí àwọn ọkùnrin méjì kan. Mo fẹ́ ká gbàdúrà yẹn o. Ó lè jẹ́ mi, ó lè jẹ́ yín o. Ọlọ́run ní ká gbàdúrà yẹn. Àwọn ọkùnrin méjì yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n wá ń sáré níwájú obìnrin yẹn láìpọ́n ṣàfẹ́ ṣe níkà. Pé nǹkan tí mo kọ̀ dé máa ń rí, ìkíní fọṣọ, ìkejì fọṣọ, woman yẹn náà fọṣọ, wáyà kan náà dẹ̀ fẹ́ lò. Ètò àkọ́kọ́ sáré ń sáṣọ yẹn kí woman yẹn má bàa ráyè sáṣọ tiẹ̀ bẹ́ẹ̀. Later, woman yẹn ráyè sáṣọ. Ìkejì wá sáṣọ lẹ́yìn. Bó ṣe ń sáṣọ tẹ̀, wá ń kaṣọ woman yẹn, ó wá ń ka bọ́. Woman yẹn wá lọ bá ẹ bá dẹ̀ wọ aṣọ ọmọ, kì í ṣe aṣọ tiẹ̀ o, aṣọ ọmọ ni. Aṣọ ọmọ wá ń já, wá ń ga aṣọ yẹn bọ́ ń bọ́ sí yẹ̀pẹ̀. Táṣọ bá dẹ̀ bọ́ sí yẹ̀pẹ̀, ibi táwọn ọmọ yẹn bá ti dé, èyí àti máa ṣe kí ni, agbára padà sẹ́yìn nìyẹn. Àwọn ọmọ tó ti ń tẹ̀síwájú tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ tó máa yá, ṣẹ̀ tó máa tó aṣọ tó ti fọ̀ tó ti mọ́, àṣẹ lọ tó fọ̀. Bẹ́ẹ̀ ni mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Immediately, obìnrin yẹn wá lọ di bọ́ọ̀ yẹn mú, ó wá dì í mú lọ́rùn, ó di etí ẹ̀ méjèèjì mú pé kí lòun ṣe fún ẹ, pẹ̀lú bóun ṣe tọ́jú ẹ tó, bóun ṣe ń jata àti epo, bóun ṣe ràn ẹ́ lọ́wọ́ tó, ó tún wá ń gbógun tàwọn ọmọ òun. Kí ló ṣẹlẹ̀? Ìran yẹn mo ṣáà rí sí, ó fi kúrò lójú mi. Lọ́lọ́run ní ká gbàdúrà. Àdúrà tá a máa gbà nìyí: ẹnikẹ́ni tó súnmọ́ mi bí ṣan, tó ti jata mi, tó ti jẹpo mi, tí mo ti ràn lọ́wọ́, tí mo ti gbé sókè, tó ní ìwà láyà ọmọ mi bí òun nínú, Olúwa kọlù ú. Ẹ̀mí mọ́ ṣèdájọ́ fún, Olúwa fi ṣẹ̀ sí. Ẹ gbàdúrà yẹn o. Olúwa fi ṣẹlẹ́yà. Ó lè ti ṣe káṣírí ẹ̀ má ti tò àwọn mìíràn. Nǹkan tá à ń là kọjá, àwọn tó sún abíṣan lórí ọmọ náà ń gbógun tì wá. Ẹ sọ fún Ọlọ́run, ìran yẹn kílẹ̀ kí pé wọ́n ní. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó ń fọmọ dààmú mi, tó jata mi, tó jẹpo mi, tí mo ti ràn lọ́wọ́, ó ti sọ lórí rẹ̀, ó ti sọ mẹ́ pé pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún ẹ, ṣé nǹkan tó yẹ kó fi san fún mi padà nìyí? Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, ọwọ́ Ọlọ́run wọ sí lára, Olúwa kọlù ú. Àwọn ẹnikẹ́ni, kì í ṣe ẹnìkan, ẹnìkejì yẹn kàn sún síwájú ni. Gbogbo ẹnikẹ́ni tó sọ pọ̀ tí mo ti ràn lọ́wọ́, tó ti jata, tó ti jẹpo mi, tó ń gbógun tà á mọ́ mi, tó ń gbógun tì lọ́síwájú wọn, tó fẹ́ máa fà á mọ́ mi sẹ́yìn, Olúwa fọwọ́ agbára kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fọmọ pọ́n mi lójú, Olúwa pọ́n wọn lójú. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìfihàn, tá bá rí ẹnikẹ́ni tàbí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, tó ń jata mi, tó ń jẹ pọnmi, tí mo ti ràn lọ́wọ́, tó ti gba ìrànlọ́wọ́ through mi, tó ń pè òun ló tó jẹ́ pé àwọn náà ti jẹ́ olórí ogun, tó ti ń sọ ọ̀pọ̀ ogun lórí àwọn ọmọ mi, ẹ̀mí mọ́ dá sẹ̀ríà fún wọn. Olúwa dá sẹ̀ríà fún wọn. Ẹ̀mí mọ́ kọlù wọn. Ọlọ́run májẹ̀mú ìpè, ó yẹ kọlù wọn. Ọkùnrin kan, obìnrin kan, ọmọdé kan Tó ń dìde ń dìlé ìyá mi, ń dìlé bàbá mi, ń dìlé ọkọ ni, láyìíká àtàgbègbè táwọn ọmọ mi ń gbé ni, níbi tó ti lọ lọ́kọ ni, tó pé níbi tó ń lọ láya ni, tó ti ń gbógun ti àwọn èso mi, ẹ̀mí mọ́ kọlù wọ́n. Ẹnikẹ́ni tó ń bínú sí ìlọsíwájú àwọn ọmọ mi, Olúwa bá mi kọlù ẹ. Gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó ti jata, tó ti jẹpo, ẹni tí mo ti ràn lọ́wọ́, tó ń gbógun tì àwọn ọmọ mi, tó fẹ́ fa ọmọ mi sẹ́yìn, tó ń fi ọmọ dààmú mi, tó fẹ́ fi ọmọ dààmú mi, tàbí tó ti fi ọmọ dààmú mi, Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Olúwa fi wọ́n ṣẹ̀sín. Olúwa fi wọ́n ṣẹlẹ́yà. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tó fi ọ̀bẹ gbé jáde, gbàdúrà yẹn o. Kan tó lóun fi hàn mí ni o. Olúwa dá sẹ̀ríà fún wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń fọmọ pọ́n mi lójú, gbogbo ẹnikẹ́ni tó ń fọmọ dààmú mi, gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láyà ọmọ mi bó nínú, Olúwa dá sẹ̀ríà fún wọn. Olúwa kọlù wọn. Ẹnikẹ́ni tó súnmọ́ mi bí sọrùn, tó fẹ́ kí tí máa ṣe kí ni o, kí tí àwọn ọmọ tí mo ti táyọ̀ mi ti ń kú lórí wọn, tó fẹ́ bí wọ́n bá mi dá wọn padà sẹ́yìn, Olúwa kọlù wọn. Obìnrin yẹn ti sá aṣọ yẹn, aṣọ tó ti ṣe kí ni o, tó ti mọ́, òun wá ń kabọ́ aṣọ téèyàn ti sá, ọmọ téèyàn ti láyọ̀ lórí ẹ̀, ṣé ó yẹ pé lójijì ìwà kan téèyàn tẹ̀ ẹ̀ ló ti hù nínú ayé wọn, èèyàn dẹ̀ nímọ̀ pé ẹni tó súnmọ́ òun ni. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ bà ayọ̀ mi jẹ́, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sayọ̀ mi dìbànújẹ́, tó súnmọ́ bí ìṣọ̀rùn, tó ti jẹ́ tán, tó ti jẹ́ pọ́n mi, owó rẹ jẹ́ kó wo sí lára. Olúwa fi wọ́n ṣẹ̀ sí. Gbogbo iṣẹ́ mi tó lọ ṣe lórí àwọn èso mi, bá mi dá padà lé wọn lórí. Ńlá àwọn yẹn sì kéré o, ọjọ́ iwájú wọn ló ń gbàdúrà fún yẹn. Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lórí. Ẹnikẹ́ni tó dìde ń dìlé ọkọ mi, ń dìlé ìyá mi, ń dìlé bàbá mi, ń dìlé àna mi, tó fẹ́ fọmọ dààmú mi, tó fọmọ dààmú mi, tó ti jata, tó ti jẹ pomi tí mo dẹ̀ ti ràn lọ́wọ́, tí mo ti gbé bùkátà lórí ẹ̀tọ́ ẹ̀ pọ̀ ń lọ lórí ogun àwọn mi, ẹ̀mí mímọ́ bá mi kọlù ú. Jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Olúwa fi wọ́n ṣẹ̀ sí. Olúwa fi wọ́n ṣẹlẹ́yà níwájú mi. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Gbàdúrà yẹn, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Àwọn èso tẹ́ fi fún mi, ayé má jẹ wá. Olúwa má jẹ́ káyé kó fi wọ́n dààmú mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run mi jọ̀ọ́ má jẹ́ káyé kó fọmọ dààmú mi, má jẹ́ káyé kó fọmọ pọ́n mi lójú, má jẹ́ kó wá ayé kó ká àwọn èso mi. Ọmọ ọmọ kó má ya mọ́ ni, má jẹ́ kó wá ayé kó ká wọn. Gbogbo àwọn ayọ̀ mi tí mo rí tínú mi ń dùn, Ọlọ́run má jẹ́ káyé kó sọ ayọ̀ mi dìbànújẹ́. Gbogbo ọ̀nà kọ́nà tó tá ń gbà lórí àwọn mi, má jẹ́ ó ṣe kí má jẹ́ ó ṣe é ṣe fún wọn. Bá ìpinnu òkùnkùn jẹ́ lórí àwọn ògo mi, bá ìpinnu òkùnkùn jẹ́ lórí ọmọ kó máa yá mọ̀. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ìlàkàkà ọ̀tá lórí àwọn èso mi, Olúwa ẹ sọ́ dasán. Ìlàkàkà lórí àwọn èso mi, Olúwa ẹ sọ́ dasán. Màkàórí kàsíńtà kórìkà ṣímà, ayé má jẹ́ ó dá ọmọ mi padà sẹ́yìn. Màkàórí kàsíńtà ṣímà, ayé má jẹ́ ó dá ọmọ mi padà sẹ́yìn. Màórí kàsírí kàórí kàsáńtà kórìkà ṣímà, màkàórí kàsíńtà ṣímà, káórí kàsíńtà ṣímà, isiri kaori kasanta kori kashima, muri kasari kaori ka makuri kasiri kuri kashima, esari kaori kasantori kashima, kaori kasanta kori kashima. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ìlàkàkà ọ̀tá lórí àwọn ọmọ mi, Olúwa ẹ sọ́ dasán. Gbogbo ìlàkàkà ọ̀tá lórí àwọn èso mi, Olúwa ẹ sọ́ dasán. Má jẹ́ káyé kó fọmọ dààmú mi, má jẹ́ káyé kó fọmọ pọ́n mi lójú. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ mi. Ìsíríkà oríkà símà, aṣọ téèyàn ti fọ̀ tó ti gbẹ, tó ti téèyàn ti ń sá, tó ti fọ̀ tó ti mọ́, táwọn ọ̀tá kan lọ ń ka mọ́, tó ń lọ ka sílẹ̀. Ẹ já gbàdúrà yẹn. Olúwa, gbogbo tó ń jí ayọ̀ mi lórí àwọn ọmọ mi, ayé má jẹ́ ó sọ́ di ìbànújẹ́ fún mi. Má jẹ́ káwọn ọ̀gá, má jẹ́ káyé kó sọ àwọn ọmọ mi di kí ni o, má jẹ́ kó fún wọn dààmú, má jẹ́ ó di ìbànújẹ́ fún mi, má jẹ́ ó di àròká fún mi. Má jẹ́ káyé kó sọ òkúta sílẹ̀, má jẹ́ káyé kó sọ yẹ̀pẹ̀ sínú gàrí àwọn ọmọ mi, sínú ayọ̀ àwọn ọmọ mi. Bó ṣe nǹkan tá a ṣe gbógun tó, má jẹun lágbára lórí àwọn èso mi. Tó náà mo ṣe ń kó wọn wá lójoojúmọ́ níwájú ẹ̀yin Ọlọ́run. Olóorí òkè gbógun mi, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi lórí àwọn èso mi. Ẹ gbàdúrà. Gbogbo ọfà tó ti wọnú ayé wọn lọ́gànjọ́ òru, Ọlọ́run òkè gbógun mi gbé mi.
Gbogbo ẹyọ àyọfà tí mo rí ní ayé àmọ́ mi tínú mi ò dùn sí, Ọlọ́run orí òkè gbógun mi, Olúwa gbé mi. Màkàórí kẹsì, ẹ gbàdúrà yẹn. Ìmí ìtarí èyí tá a rí pẹ̀lú ìrántọ́ Ọlọ́run fi hàn yẹjá sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo ọfà tó lè ta sínú ìṣeré àmọ́ mi tó fẹ́ fà wọ́n padà sẹ́yìn láti fọ́n dààmú mi, Ọlọ́run orí òkè gbógun mi, Olúwa gbé mi o. Ayé má jò fọmọ pọ́n mi lójú, ayé má jò fọmọ dààmú mi. Jẹ́ kí n máa rí ayọ̀ lórí àwọn èso mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ọlọ́run májẹ̀mú, gbogbo ipá àti ètò okùn lórí àwọn èso mi, Olúwa ẹ sọ́ dasán. Ọlọ́run àbòdìlẹ̀ Góṣẹ́nì, ó yá, bá mi dáàbò bo àwọn ọmọ mi. Jẹ́ kí ayọ̀ mi kó máa kún lórí wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ayé ò ní fi ń dààmú wa. Àìsàn ní wọnú ayé yín, ayé ò ní fi ń dá wa lóró. Mo gbàdúrà bọ́lá ń ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ẹnikẹ́ni tó bá yọ yín lẹ́nu, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu. Àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni mo gbàdúrà, gbogbo àwọn èso wa títí Jésù máa fi dé, ayé ò ní gbà wọ́n lọ́wọ́ wa, ayé ò ní fi wọ́n dààmú wa, ayé ò ní bà wọ́n lógo jẹ́, wọn ò ní padà sẹ́yìn. Iwájú láyé wọ́n wà, iwájú iwájú làwọn máa ti gbóhùn àwọn ọmọ wa in the name of Jesus Christ. Àtọmọ ọmọ kan àtàyà ọmọ ní o, ibi gíga la máa ti máa gbóhùn wọn in the mighty name of Jesus Christ. Ìpinnu kò ní ṣẹlẹ̀ wọn lórí, ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà. Ló jẹ́ ẹ̀mí wa, àwọn ọmọ yẹn á ṣeré, wọ́n á di ńlá, wọ́n á dẹni gíga, ògo wọn á fọhùn níbi gíga in the name of Jesus Christ. Amen. A fẹ́ lọ gbàdúrà. Amen, amen, in Jesus' name, fire. Ẹ jẹ́ ẹ bá mi wo Psalm 112, Psalm 112, 1 to 5. Ẹ jẹ́ ká tiẹ̀ lo 1 to 5 tó àkókò àkáfi súre fún àwọn yẹn. Ìsíríkà oríkà nítorí kẹsímà 1 to 5. Wọ́n á dẹ́ ti lọ tó bá tẹ̀sẹ̀. Ẹ jẹ́ praise the living Jesus. Psalm 112, 1 to 5. Ó ní àṣeyọrí olódodo. Àṣeyọrí olódodo. Ó lè máa yin Olúwa. Ìbùkún ní fẹ́ni tó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin Ọlọ́run. Àwọn òbí lọ́lọ́run kan bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí inú wa kó máa dùn sínú òfin Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí àmọ́ wa kó wà níwájú Ọlọ́run. A gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àmọ́ wa. A gbọ́dọ̀ máa jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó wà nínú ayé wọn. Bí àwọn náà ṣe ń bẹ̀rù Ọlọ́run, tá à ń pa òfin Ọlọ́run mọ́, the same thing, àwọn ọmọ wa náà gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run, gbọ́dọ̀ máa pa òfin Ọlọ́run mọ́. Torí pé èrè wà ní fáwọn tó ń pa òfin Ọlọ́run mọ́. Èrè wà fáwọn tó bẹ̀rù Ọlọ́run. Èrè wà fáwọn tó ń ṣe kí ni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Tí òbí tó bá bẹ̀rù Ọlọ́run, èrè wà nínú ẹ̀. Májẹ̀mú Ọlọ́run yẹn stand. Kí ni májẹ̀mú Ọlọ́run fáwọn tó bẹ̀rù Ọlọ́run? Ló ń sọ nínú verse yẹn. Ó ní irú ọmọ wọn yóò máa lágbára nínú ayé. Tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ayé wa, tá à ń jọ́ lódodo níwájú Ọlọ́run, tá à ń pa òfin Ọlọ́run mọ́, àwọn ọmọ wa máa jẹ́ alágbára nínú ayé, ọwọ́ ayé ò lè ká wọn. Gẹ́gẹ́ bí àdúrà tó ti gbà kọjá. Ìyá tó bá bẹ̀rù Ọlọ́run, bàbá tó bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ṣe ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wọ́n máa jẹ́ alágbára. Ó ní ìran ẹni ìdúró ṣinṣin la ó bùkún fún. Ẹ pé ńgbà tá bá bẹ̀rù Ọlọ́run, tá à ń pa òfin Ọlọ́run, wọ́n pa gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó ẹ pé Ọlọ́run ní gbẹ́kẹ̀lé wa, kì í pé ká gbàdúrà níbí, ká tún lọ ṣe kí ni o, ká tún lọ ran Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n tó ṣe ń gbàdúrà ẹ̀ tá gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ṣoṣo, ìyẹn Ọlọ́run sọ pé ó ní ìran ẹni dúró ṣinṣin la ó bùkún fún. Májẹ̀mú Ọlọ́run ni. Àwọn májẹ̀mú Ọlọ́run kò lè yí padà lórí àwa tá bá ń ṣe kí ni o, tá bẹ̀rù Ọlọ́run, tá dúró ṣinṣin nínú òfin Ọlọ́run, tá à ń sá fún ẹ̀ṣẹ̀, tá fi Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé, tá à ń fi bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run bá àmọ́ wa. Ìwé mímọ́ sọ fún wa pé wọ́n máa jẹ́ alágbára, kò sí alágbára kan tó lè fọ́ ọkàn wọn. Ó ní ìran wa máa jẹ́ alábùkún fún. À ń pé ìbùkún Ọlọ́run yẹn á máa fa hàn nínú ayé àmọ́ wa lọ́sàn-án àti lóru. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi àwọn ọmọ wa yọ lẹ́nu, fúnra Ọlọ́run ló máa ṣe kí ni, ló máa yọ lẹ́nu, torí pé ó sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé òun ni Ọlọ́run ẹ̀san. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà. Ṣùgbọ́n báwo lọ́lọ́run ṣe lè gbé wa níjà lórí ayé àmọ́ wa? Báwo lọ́lọ́run ṣe lè gbé wa níjà lórí ẹnikẹ́ni tó fẹ́ dojúkọ àmọ́ wa?
Òun ni ẹni tó ṣe kí ni o, tó bẹ̀rù Ọlọ́run, tó pa òfin Ọlọ́run mọ́. Òun ni ẹni tó ṣe kí ni o, tó fi ìbẹ̀rù Ọlọ́run, tó rí pọ́ sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òfin yóò gbọ́dọ̀ kúrò lẹ́nu wa, ká máa ṣàṣàrò ẹ̀ náà sáàtì lóru. Ìgbà ló lè dáa fún wa. Bí a náà ṣe ń ṣàṣàrò nínú òfin yẹn, a gbọ́dọ̀ fi máa bá àwọn ọmọ wa náà. A gbọ́dọ̀ jẹ́ ká ọmọ wa mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ní pàtàkì. Tí a bá ń fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa, tó bá lọ sílé ìwé, wọn níyà kúrò nínú ẹ̀. Ṣé 2 weeks ago kan ni mo yìí sọ ẹ̀rí yẹn, bóyá last week dẹ̀ ni, ọmọ tó lọ science institution, kì í ṣe ìlú tó wà ló ti lọ o. Ṣùgbọ́n kí ló dé tí ò fi join àwọn cult yẹn nígbà tán wá nà án, tọ́nà máa wá lóru, tó máa nà, kì í ṣe ẹnìkan, kì í ṣe èèyàn méjì, ọ̀nà máa tó 10 o. Síbẹ̀síbẹ̀ kò yí padà láti gbọ́ tiwọn, torí pé ọ̀rọ̀ Ọlọ́run tó ti gbọ́ láti ilé, torí pé ìbẹ̀rù Ọlọ́run tó ń bẹ nínú ayé ẹ̀, torí ọ̀rọ̀ Ọlọ́run tí ìyá ẹ̀ ti fi bọ́, tí bàbá ẹ̀ ti fi bọ́, òun ni ò jẹ́ kó gba tí kó tẹ̀lé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló lè jẹ́ káwọn máa ṣe ìfẹ́ Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run tá à ń gbìn sínú wọn. Onígbà tán wá nǹkan tó máa ṣe tí tó rí, wọ́n tún wá pa ọmọ òun pé òun jí nǹkan kan tóun ò jí. Wọ́n tún wá lóore again, wọ́n ti bẹ̀rẹ̀ sí náà kó lè jọ nǹkan tiẹ̀ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ òun ò dá wọn lóhùn. Ó ti serve tán, ti ń ṣiṣẹ́ o, kó tẹ̀ tó máa jẹ́rìí yẹn o. Kì í ṣe ọdún 2 lẹ́yìn tàbí kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3, kì í ṣe ọdún 4. Onígbà tó máa lọ sí, tó máa ṣe tán, lòun mọ̀ pé àwọn ọ̀rẹ́ tó tẹ̀jọ́ ń rìn, gbogbo wọn náà wà nínú ẹgbẹ́ òkùnkùn yẹn. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ tó rí gbà ní pé ilé tó ti jáde, wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ, ìbẹ̀rù Ọlọ́run bẹ nínú ayé ẹ̀. Tó bá kú gbà, àwọn òbí ò ní mọ̀. Ṣùgbọ́n kí ló ń ṣe Ọlọ́run? Òun ni agbára Ọlọ́run, torí pé Ọlọ́run sọ pé onírú àwọn yóò jẹ́ alágbára nínú ayé tí ọwọ́ yóò lè ká wọn. Mummy, daddy, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run máa bọ́ ọmọ wa. Bá ṣe ń gbàdúrà fún ọlọ́sàn àti lóru, wọ́n nílò ọ̀rọ̀ Ọlọ́run kí májẹ̀mú Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè fà nínú ayé wọn. Ọlọ́run yẹn sọ pé ó ní ọlá àti ọrọ̀ yóò wà nínú ilé wa, òdodo wa yóò sì dúró láéláé. Ọlá àti ọrọ̀ máa wà nínú ayé àwọn ọmọ wa, nínú ilé wa. Kò ń sí ànífẹ́ni tó bẹ̀rù Ọlọ́run, tó ṣe kí ni o, tó pa òfin rẹ̀ mọ́, tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé wọn. Mo sì gbàdúrà pé ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run yẹn, Ọlọ́run á gbìn sínú ayé àwọn ọmọ wa, sínú ayé tiwa náà. Ọmọ tí ó bá ní ìbẹ̀rù Ọlọ́run, tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ayé, ó máa ń gbọ́ràn sóbì lẹ́nu, kò ń dà òbí láàmú. Ohun tóbi bá ní kó ṣe ló máa ṣe. Tóbi bá ní bí ní kó jókòó sí, kò ní ṣe kí ni, kò ní gbòbí lẹ́nu. Kì í gbọ́ mo máa sọ fún mi pé náà o, àkókò tí wọlé léyìí. I respect òbí, torí òbí mọ̀ jù wọn lọ. Ó ní fún ẹni dúró ṣinṣin ni ìmọ́lẹ̀ yóò mọ́lẹ̀ sí òkùnkùn fún. Tí a bá bẹ̀rù Ọlọ́run, tá dúró ṣinṣin nínú Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn á mọ́lẹ̀ sínú òkùnkùn tí gbogbo ọ̀nà tọ́ta lè fẹ́ gbà. Ẹ wo èyí tọ́lọ́run fi hàn mí. Ìmọ́lẹ̀ Ọlọ́run ló mọ́lẹ̀ sínú òkùnkùn yẹn lórí ayé wa. Ẹ tún wo èyí tó fi hàn gbà tó ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Kí là ń rí gbà? Ìmọ́lẹ̀ Ọlọ́run ni ó mọ́lẹ̀ sínú òkùnkùn. Ó nítorí pé olóore ọ̀fẹ́ ni kí ni o, ni Ọlọ́run. Ó kún fún àánú, ó sì ń ṣe olódodo. Ọlọ́run àánú yẹn ṣetán láti fàánú gbà wá, ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ dọ̀ ẹni tó bẹ̀rù Ọlọ́run, tó dúró ṣinṣin, tó jẹ́ olódodo, olóòtítọ́ níwájú Ọlọ́run, kí Ọlọ́run ààbò yẹn kó lè ṣe kí ni o, kó lè máa fi ojú ààbò ẹ̀ wo àwọn wa níbikíbi tó bá ṣe kí ni o, tó bá lọ. Tó bá ìkéré sí náà ìwà lábẹ́ wa, tó bá ti kúrò ní secondary school, wọn ò sí lábẹ́ wa mọ́. Ọlọ́run nìkan ló kù. Àwọn nǹkan tá a fi bọ́ wọn yẹn ló máa ṣe kí ni o, ló máa ṣe àmọ̀nà wọn, ló máa ṣe àmọ̀nà wọn. Ó ní ẹni rere ní rí ojú rere, á sì wín ni ìmòye yóò sì la ọ̀nà iṣẹ́ fún. Ẹni rere ló máa ń rí ojú rere Ọlọ́run gbà. Níbikíbi táwọn ọmọ bá wà, ìwà tá bá wù, òun làwọn ọmọ yẹn máa jèrè níbi tó bá lọ o. Tó náà ló ṣe jẹ́ dandan fún wa ká máa fùwà rere kí àwọn ọmọ wa lè ṣe kí ni o, kó lè rí rere níbikíbi tó bá lọ. Mummy, daddy, ohun tá a bá gbìn làwọn ọmọ máa ká o. Kí là ń gbìn? Ẹ jọ̀ọ́, tá a bá ń gbé ohunkóhun tó bá yàtọ̀ sí ìwà láàyè Ọlọ́run, ẹ jẹ́ á yí padà. Torí kí ni o? Torí àwọn èso wa. Ẹ jẹ́ á ṣàtúnṣe torí àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká yí padà torí ọjọ́ iwájú àwọn ọmọ wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa ṣe rere torí kí ni o?
Torí ọjọ́ iwájú àwọn ọmọ wa. Kí la torí ẹ̀ ń ṣiṣẹ́? Kí la torí ẹ̀ ń ṣe àìsàn yìí? Torí àwọn èso wa. Tó náà ká máa kíyèsí ìwà wa, ká máa kíyèsí ọ̀rọ̀ ẹnu wa. Olúwa ràn wá lọ́wọ́. Ẹ já lọ gbàdúrà méjì ká tó lọ gbàdúrà fún àwọn ọmọ ẹ papọ̀. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, ẹ̀mí ìbẹ̀rù rẹ tí màá fi máa pa òfin rẹ mọ́, Olúwa gbìn sínú ọkàn mi àti èmi àtàwọn ọmọ mi àtọkọ mi àtaya mi. Jágbà bẹ́ẹ̀. Ẹ̀mí ìbẹ̀rù rẹ tá máa pa òfin rẹ mọ́ lọ́sàn àti lóru, ẹ̀mí ìbẹ̀rù yẹn tó máa bá ọmọ mi lọ síbikíbi tó bá lọ, tí wọ́n máa fi máa dáàbò bò wọn, tó máa rí àánú gbà, Olúwa bá mi gbìn sínú wọn. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ọdún òkè gbógun, mo bẹ̀bẹ̀, ẹ̀mí ìbẹ̀rù ẹ̀bẹ̀rù rẹ, Olúwa gbìn sínú ọkàn mi àti èmi àtàwọn ọmọ mi àtọkọ àtaya, ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbìn ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn wa, ẹ̀mí ìbẹ̀rù rẹ tá máa fi máa pa òfin rẹ mọ́ ní ìgbà gbogbo, tí a máa máa sá fún ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ẹ wà níbẹ̀, èèyàn wà níbẹ̀, èèyàn síbẹ̀, òbí wà níbẹ̀, òbí ò síbẹ̀, tó máa fi hàn pé ẹ̀hún tó bá ṣe àwọn ṣẹ̀ sí Ọlọ́run. Olúwa bá gbin ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn ọmọ wa. Olúwa gbìn sínú ọkàn ọmọ mi, gbìn sínú ọkàn ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbin ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn èmi náà fúnra mi àtọkọ àtaya àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbin ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn wa. Ẹ̀mí ìbẹ̀rù tá máa sá fún ẹ̀ṣẹ̀, ẹ̀mí ìbẹ̀rù tá máa fi sá fún ìwà ẹ̀rí tí òkùnkùn ò ní lè ráyè rí wa mú, tó ní ráyè gbé àwọn wa mì. Olúwa gbé ẹ̀mí ìbẹ̀rù sínú ayé wa. Olúwa gbìn sínú ayé wa kí àwọn májẹ̀mú tẹ́ni fún wa kó lè wá sí ìmúṣẹ. Ìsíríkà oríkà santa oríkà ṣímà. Sọ fún Ọlọ́run, ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìdúróṣinṣin, ẹ̀mí òdodo tí ń gbé òkùnkùn mì, Olúwa gbìn sínú mi àti èmi àtàwọn mi àti ilé mi. Olúwa gbìn sínú wa. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Fire. Àwọn àti sọ fún Ọlọ́run ní last prayer tá a máa gbà bẹ́ẹ̀ ni pé àwọn ìlérí tó ń bẹ fẹ́ni tó bẹ̀rù ẹ̀yìn Ọlọ́run, Olúwa jọ̀ọ́ fà nínú ayé mi àtàwọn mi. Àwọn ìlérí tẹ́ni fún wa ní ẹ máa sọ̀rọ̀ àwọn mi dálágbára. Olúwa sọ àwọn mi dálágbára nínú ayé tọ́wọ́ ayé ò lè ká wọn. Olúwa sọ àwọn ọ̀ràn mi di alábùkún fún. Ìbùkún yẹn kì í ṣe lórí owó nìkan o. Ìbùkún ọlá, ìgbéga, ìṣeré, àánú. Olúwa sọ àwọn ọmọ mi di alábùkún fún ní gbogbo ọ̀nà tó bá ń farahàn. Ìbùkún ọmọ rere, ìyàwó rere, ọkọ rere, iṣẹ́ rere, àwọn ìbùkún oríṣiríṣi, kì í ṣe owó nìkan. Olúwa, gẹ́gẹ́ bí ìlérí ẹ, sọ àwọn ọmọ mi di alábùkún fún. Jẹ́ kí ọrọ̀ àti ọlá kó ṣe kí ni o, kó máa fà nínú ìdílé àwọn ọmọ mi ní gbogbo ìgbà ayé wọn. Wọ́n ṣe ń dàgbà sókè, gbogbo ohun rere tó nílò, Olúwa bá fi bẹ̀ ọ́ wò. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìgbà tí olómú képe ní wákàtí àá, Olúwa sọ àwọn ọmọ mi di alágbára nínú ayé ní gbogbo ibikíbi tó bá fara gẹ́gẹ́ bí ènìyàn. Olúwa bá mi sọ ọ́ di alágbára. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa bá mi sọ ọ́ di alágbára. Olúwa sọ àwọn ọmọ mi di alágbára. Màkàórí kẹsíntúrí kẹsímà. Olúwa sọ àwọn ọmọ mi di alábùkún nínú ayé yìí. Olúwa sọ ọ́ di alábùkún, jẹ́ kó jàǹfààní ayé yìí, jẹ́ kó sọ. Olúwa sọ ọ́ di alábùkún fún, bùkún ọ ní gbogbo ọ̀nà. Ilé ẹ̀mí nínú ara, bá mi bùkún àmọ́ mi. Gbogbo ohun táyé àmọ́ mi ṣaláì kò ní, Olúwa bá mi máa pèsè fún ọ ní gbogbo ọ̀nà. Ibikíbi tó bá ń lọ, jẹ́ kó máa rí ojú rẹ̀ àtànú gbà. Jẹ́ kí ọrọ̀, ọlá, ìbùkún, ìgbéga, Olúwa fi jíkà ọmọ mi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé, kí òkùnkùn kó má ṣe sí ní ọ̀nà àwọn ọmọ mi. Ó yẹ gbàdúrà yẹn, kí òkùnkùn kó má ṣe rí wọn mú. Olúwa jọ nínú àánú rẹ̀, bá mi gbórí àwọn ọmọ mi sókè, sọ wọ́n dẹni gíga. Jẹ́ kí agbára rẹ̀ kó máa fà nínú ayé wọn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa rí àwọn ọmọ mi sínú ẹ̀jẹ̀ rẹ̀. Ayé má jẹ́ òfin ó pa mí lẹ́kùn, má jẹ́ mọ sàárè ọmọ láyé mi. Olúwa dáàbò bo àwọn èso mi ní gbogbo ọ̀nà. Àwọn ọmọ kan máa yá mọ́ ní rí wọn sínú ẹ̀jẹ̀ rẹ̀, jẹ́kẹ́jẹ́ kó máa ṣàn nínú ayé wọn, finá yí wọn ká, dáàbò bò wọ́n. Gbogbo ọmọ orí òkè yìí àtàwọn ọmọ mi, Olúwa bá mi finá yí wọn ká, dáàbò bo rẹ̀ bò wọ́n, bùkún àwọn ọmọ wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run ọ̀rọ̀, mú lérí ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn èso wa, kí lérí ẹ kó lè fà nínú ayé wọn. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo gbàdúrà lórí gbogbo àwọn èso wa. Ẹ gbọ́rọ̀ Olúwa àti látọrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kan máa yá mọ́ ní. Ẹ̀mí ìbẹ̀rù látọrí ìtẹ́ wá, ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí tí ń pa òfin Ọlọ́run mọ́, kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan yín in the name of Jesus Christ.
Àtọwọ́ àtòbí àtàwọn òbí àtọkọ àtaya, kí ọmọ wa náà lè jọrọ̀ àǹfààní Jésù Kristi. Ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run kí bá máa pọ̀ ọ̀fẹ́ Ọlọ́run mọ́ kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan náà in the name of Jesus Christ. Bí ẹ̀mí ìbẹ̀rù ṣe ń wọnú ayé wa, Ọlọ́run májẹ̀mú, àwọn ọmọ wa, Olúwa ẹ sọ́ wọn dalágbára nínú ayé, Olúwa ẹ sọ́ wọn dalágbára. Makauri kasintori kashima kauri kasanta kori kashima esiri kuri kashima. Olúwa sọ wọ́n dalábùkún fún ní gbogbo ọ̀nà. Ìbùkún tó nílò nínú ayé wọn láti ṣe rere, Olúwa bá wa tú lé wọn lórí. Ọlá ọrọ̀, Olúwa bá wa tú lé wọn lórí. Òkùnkùn má jẹ́ orí wọn mú. Jẹ́ kí ọrọ̀ ọ̀fẹ́ rẹ̀ kó tó fún wọn. Gbogbo àwọn èso wa, Olúwa fi àánú bẹ̀ wọ́n wò. Ògo ni forúkọ Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́nì. Olúwa ẹ dáàbò gbogbo àwọn èso wa o. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name fire. Ẹ yá nawọ́ sáwọn ọmọ yìí. Ẹ yá bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Olúwa gbin ẹ̀mí ìbẹ̀rù àti òtítọ́, ẹ̀mí ìbẹ̀rù rẹ tó ń pa òfin rẹ mọ́. Olúwa gbìn sínú ayé wọn kó lè jọrọ̀ èèyàn Ọlọ́run, kó lè jẹ́ alágbára, kí ìbùkún Ọlọ́run kó lè máa fà nínú ayé wọn, kí oore ọ̀fẹ́ yín kó lè tó fún wọn, kí àánú kó máa fọ̀ nínú ayé wọn níbikíbi tó bá lọ. Ó yẹ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Á nawọ́ sí gbogbo àwọn ọmọ yìí pátá àti àwọn gbogbo àwọn tó ọmọ torúkọ ń bẹ níbí báyìí. Àtà ń gbàdúrà gbogbo àwọn ọmọ wa tó ń bẹ lórókè, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni. Ẹ̀mí mọ́ gbin ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ọkàn wọn. Olúwa sọ wọ́n dolódodo, jẹ́ kó ń pa òfin rẹ mọ́. Olúwa jọ̀ọ́ máa ṣèfẹ́ rẹ ní gbogbo ibi kí tó bá lọ, jẹ́ kó máa rí ẹ̀wẹ̀ yẹn Ọlọ́run kà nínú ayé wọn. Bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ yẹn Ọlọ́run tó ń pa òfin mọ́, Olúwa sọ wọ́n dalágbára nínú ayé. Ní gbogbo ibikíbi tó bá farahàn gẹ́gẹ́ bí Olúwa sọ wọ́n dalágbára. Ọlọ́run àánú, Olúwa darapọ̀ mọ́ ayé wọn. Ìsíríkà oríkà síbẹ̀ bá wa rọ̀jò ìbùkún lé wọn lórí. Má jọ ń ṣaláìní ohun tó dára, má jọ ń ṣìyàn, má jọ ń ṣìṣe, má jọ ń ṣìwàwù. Ọrọ̀ ọlá, Olúwa bá tún lé wọn lórí. Òkùnkùn má jẹ́ ó borí wọn, àìsàn má jẹ́ ó rí wọn mú, ikú má jẹ́ ó rí wọn mú, ayé má jẹ́ ó fi wọ́n dààmú wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wọn. Jẹ́ káàánú kó máa fọ̀ nínú ayé wọn níbi gbogbo tó bá ń fara hàn gẹ́gẹ́ bí èèyàn. Jẹ́ káwọn ọmọ ẹ̀kan ṣeré ló jẹ̀mí wa. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bí aṣọ́run tìgùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the living Jesus. Ẹ jẹ́ wá gbàdúrà fún àwọn tó wà nínú oyún, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ àtàwọn tó wà nínú oyún. Ẹ jẹ́ àgbà papọ̀. Olúwa, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ yìí, Olúwa pèsè ọmọ rere fún wọn. Ṣí ojú àánú wò wọ́n. Jẹ́ káwọn náà kọ́ di ìyá ìbejì, ìyá ìbẹ́ta. Àwọn tó wà nínú oyún, Olúwa ẹ sọ̀ wọ́n láyọ̀. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè ilé, Olúwa ẹ bá wọnú ayé wọn. Olúwa pèsè ọmọ fún wọn. Jẹ́ káwọn náà kọ́ di ìyá ìbejì, ìyá ìbẹ́ta. Olúwa pèsè ọkùnrin, pèsè obìnrin. Àwọn tó wà nínú oyún, Olúwa ẹ sọ̀ wọ́n láyọ̀ àtàlàáfíà. Jẹ́ sọ̀ wọ́n láyọ̀ àtàlàáfíà. Jẹ́ ká máa gbúròó ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó ń wá iṣẹ́, àwọn tó ń wá iṣẹ́ àtàwọn tó ń ṣe business. Kọ́lọ́run kó dá lé wọn, kọ́lọ́run kó wọ̀ ní agbára, kọ́lọ́run kó darapọ̀ mọ́ iṣẹ́ wọn. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó ń wá iṣẹ́ àtàwọn tó ń wá business, àfi wọ́n lẹ́yìn ọlọ́lọ́. Olúwa darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn. Tó ń wáṣẹ́, Olúwa pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn ní business ní, Ọlọ́run darapọ̀ mọ́ wọn. Olúwa sọ́dé ńlá, Olúwa sọ́dé ńlá. Ilẹ̀kùn àánú kó ṣí fún gbogbo àwọn ọmọ yìí. Ọlọ́run májẹ̀mú, ṣèrà ẹ́ lógo nínú ayé wọn. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká fà àwọn tó ń wọ pàtà, tó ń wọ àyà, àtàwọn tó yí wedding wọn ń bẹ lọ́nà, kọ́lọ́run kó parí gbogbo ẹ̀. Gbogbo àwọn tó ń wọ pàtà ya, gbogbo ẹ̀mí àìmọ́ tí ó jẹ́ kán pàdé ọkọ, kó lọ́ọ́ kó ṣì dànù. Àwọn tí gbéyàwó ń bẹ lọ́nà, kọ́lọ́run kó parí àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ń wọkọ, tó ń wáyà lé lọ́wọ́, Olúwa ẹ dá lé wọn, Olúwa ẹ dá lé wọn, Olúwa ẹ dá lé wọn, Olúwa ẹ dá lé wọn. Olúwa jọ ń pàdé ọkọ tí wọ́n jọ ń pàdé aya tí wọ́n, mú gbogbo ìdíwọ́ dènà kúrò, wọ́n wọ́ òkùnkùn kúrò nínú ìṣẹ̀dá wọn. Àwọn tó fẹ́ ṣe wedding, gbogbo ìdíwọ́ dènà, Olúwa ẹ mú kúrò. Olúwa ẹ perfect ìgbéyàwó wọn ká lè máa yàn. Jésù Olúwa wa. Amen. A fi àwọn tó nídìí lẹ́tà, lẹ́tà ayọ̀, Àwọn tó tẹ̀ ti ṣe interview ní, àwọn tó yìí máa ṣe interview ní, kọ́lọ́ kó gbà kó every damn thing. Káànú Ọlọ́run kó fọ àwọn kí lẹ́tà ayọ̀ àwọn ọmọ yẹ, lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan lórí òkè kó bẹ̀rẹ̀ sí máa tẹ̀ wá lọ́wọ́. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ti ṣe interview, Ọlọ́run ya Olú ẹ gba lẹ́tà wọn fún wọn. Lẹ́tà ayọ̀ Olú ẹ máa gbà fún wọn, Olú ẹ gbà fún wọn. Àwọn tó ti ṣe, Ọlọ́run májẹ̀mú, Olúwa gbẹ, Olúwa approve lẹ́tà wọn, fi lẹ́tà ayọ̀ gbogbo ẹnìkọ̀ọ̀kan Olúwa torúkọ ń bẹ́ẹ̀ mi, Olúwa fi lé wọn lọ́wọ́. Jẹ́ ká lè yàn, jẹ́ ká lè gbé yín ga, jẹ́ ká lè gbé yín ga lórí òkè yìí. Gba gbogbo ògo Ọlọ́run ṣẹ̀dá. Jésù Olúwa wa. Amen. Gbogbo àwọn ọmọ tó ń da òbí láàmú, Ọlọ́run ló ní ọkàn ọba àtúnjẹ lọ́wọ́. Ẹ já sọ fún Olúwa, ẹ wọnú ọkàn àwọn ọmọ ìfọ́ gbogbo ọkàn òkúta. Ẹ̀yin tẹ́ dá ọmọ nínà kí lọ padà sílé. Olúwa dá ọmọ yìí padà sílé o. Olúwa dá ọ padà wá sílé. Jẹ́ kí ògo àtọ́lá kó lè jẹ́ tiyín. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ́nu ọkàn ọba àtijọ́ yìí lọ́wọ́. Olúwa gbà ọmọ tórúkọ ń bẹ nínú ìwé yìí, Olúwa bá wọnú ọkàn wọn. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ tútù. Ẹ̀mí ìbẹ̀rù Olúwa ẹ gbìn sínú ọkàn wọn. Olúwa gbìn ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn, Olúwa ẹ dá wọn padà. Olúwa ẹ fi ìbẹ̀rù ẹ dá wọn padà wá sílẹ̀. Jẹ́ kán dé ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo mọ́. Olúwa ẹ gbà wọ́n lágbàtàn. Má jẹ́ kóbi dààmú lórí ayé wọn mọ́. Má jẹ́ káyé kó fi wọ́n dààmú òbí mọ́. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. The last one pé àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì, kí agbára Ọlọ́run là kó gbé wọn dìde, kí ọwọ́ agbára ààbò Ọlọ́run kó dájú lórí wọn, kí ọwọ́ ìwò àìsàn kó jáde nínú ayé wọn láti orí wọn débi èékánná ẹsẹ̀. Ọlọ́run tú sílẹ̀, kó tú wọn sílẹ̀. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbógbó àwọn ọmọ ilé ń lọ́wọ́. Ọlọ́run tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, Olúwa ẹ ṣàṣeparí. Olúwa tú wọn sílẹ̀ lọ́wọ́ àìsàn ọjọ́ pípẹ́, lọ́wọ́ àìsàn ara nínú ọ̀sẹ̀ mi. Olúwa tú wọn sílẹ̀. Olúwa tú wọn sílẹ̀. A fẹ́ kí òbí kankan kó náwó ànádàn lórí àwọn ọmọ kankan lórí òkè yìí. Ẹ̀mí mọ́ jọ lórí òkè gbógun mi, gbógun àwọn ọmọ yìí mi, gbógun wọn mi, gbé wọn dìde, gbé wọn dìde kúrò nínú ìdùbúlẹ̀ àìsàn. Olúwa gbogbo tó lè ṣe agbára láti bẹ̀rẹ̀ sí máa ṣe, Olúwa ẹ jọ̀ọ́ wọnú ayé wọn. Ọlọ́run rà padà, ra gbogbo àgọ́ àwọn ọmọ yìí padà, ra ẹ̀mí wọn padà, ra ògo wọn padà. Jẹ́ kán lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Yá fi ṣẹ́jú ìgbàdúrà fúnra wa. Ká sọ fún Ọlọ́run, Olúwa, títí ọdún yìí máa fi parí, tí Jésù máa fi dé. Ọlọ́run má jẹ́ mọ sàárè ọmọ. Ẹrù tábí wọn kì í tú, má jẹ́ gbé ká mọ́lé. Má jẹ́ ń sunkún lórí ọmọ, má jẹ́ ń sọmọ nù. Nígbà tí ra ọmọ ẹ̀ máa dé o, bàbá àti ìyá gbàdúrà, má jẹ́ ń fẹ́ lòmíràn rọ́pò mi, má jẹ́ ń dúró ìṣẹ́jú kan fún mi. Ohun tí àwọn ọmọ ẹ fẹ́, bóyá ẹ ní the prayer point kan, ẹ jẹ́ àgbà láàárín ẹ̀, ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ mu títí Jésù máa fi dé. Ọlọ́run mi, má jẹ́ ń gbé ọkọ ọmọ, má jẹ́ ń gbé ká mọ́lẹ̀. Olúwa ọmọ kọ́ máa yá ọmọ, má jẹ́ mọ sàárè wọn, má jẹ́ káyé kó fa ọmọ dàmí láàmú, má jẹ́ káyé kó fi káyé kó sọ ayọ̀ mi dìbànújẹ́. Ọlọ́run àbò nílẹ̀ Góṣẹ́nì máa dáàbò bo àwọn ọmọ mi, máa dáàbò bò wọ́n. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ má jẹ́ bọ́ sẹ́nu ọ̀nà mi o, má jẹ́ ń sunkún ọmọ, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ, ṣàánú bá mi dáàbò bò wọ́n. Jẹ́ káwọn ọmọ kó ṣeré ló jẹ́ ẹ̀mí mi. Olúwa bá mú wọn lọ síbi gíga, agbára Ọlọ́run kó máa ṣàn nínú ayé wọn. Ẹrù tàbí ọmọ tuntun má jẹ́ gbé ká mọ́lé nígbà tí àwọn ọmọ má jẹ́ ń dènà àgbégbè, má jẹ́ ń dènà àwátì, má jẹ́ kẹ́rẹ́ lẹ́yìn kó gbà ṣe mí ṣe. Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi. Ọlọ́run jẹ́ kó lẹ́sàn ìyá àwọn bá mi fi lé wọn lọ́wọ́. Olúwa bá mi máa wọ lọ sí gíga, jẹ́ gbogbo àwọn ẹ̀kọ́ kékeré kó fà á nínú ayé wọn. Ẹ̀mí gígùn àtàlàfíà láti tó ń ju ọmọ Olúwa fi fún mi. Bó ṣe ti ṣe ìdàgbà tó, má jẹ́ mọ́ sáré ọmọ láyé mi. Ẹ̀mí mọ́ bá mi gbé ọmọ yìí sókè, bá mi sọ ọ́ dẹni gíga. Ògo orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ tó lọ gbàdúrà sínú mi, bóyá àdẹ̀rẹ̀ ẹni tó ní prayer request, bóyá àti mention prayer request. Ẹ fẹ́ ká gbàdúrà fún. Ẹ jẹ́ ká yọra kúrò nínú mute ká gbà ká tó gbàdúrà sínú omi. Hello, ṣé kò sí? Tó bá ti sí, mo gbàgbọ́ pé àdúrà gbọ́ àwọn wa ti gbà, wọ́n ti ṣeré, wọ́n ti ráàánú gbà. Kò ní sí wà ìdààmú ànídààmú lórí ẹnìkankan nínú wọn lórúkọ Jésù. Ó yẹ ẹ jẹ́ ká gbómi wa sókè ká bẹ̀ sí máa gbàdúrà. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, Àwa níyanu kan o, áńgẹ́lì tó rú omi. Áńgẹ́lì tó rú omi, áńgẹ́lì tó rú Àwa ní
Áńgẹ́lì tó rú omi, àwa níyanu kan,
áńgẹ́lì tó rú omi. Áńgẹ́lì tó rú omi, áńgẹ́lì tó rú omi. Àwa níyanu áńgẹ́lì tó rú omi.
Àwa níyanu kan, áńgẹ́lì tó rú omi.
Mo fi omi tó ń bẹ ní ọwọ́ wa yìí lé Ọlọ́run lọ́wọ́. Agbára Ọlọ́run àlà, Olúwa ẹ yà sí mímọ́.
Àmín Jésù.
Agbára Ọlọ́run àlà, Olúwa ẹ yà sí mímọ́. Mo sọ omi ọwọ́ wa, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá kó wọnú omi ọwọ́ wa yìí lọ.
Àmín Jésù.
Mo gbàdúrà iná orí pẹpẹ tí ń jáde tí ń túde kó wọnú omi ọwọ́ wa yìí lọ.
Àmín Jésù.
Mo pa á láṣẹ ní àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá kó wọ omi tó ń bẹ lọ́wọ́ wa kó wọ ọbẹ̀ lọ.
Àmín Jésù.
Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ.
Àmín Jésù.
Àní àṣẹ iná, àṣẹ iná, àṣẹ iná tá pé tá bá ti fún àwọn ọmọ tó náà bá mú gbogbo ohun tó ń bẹ nínú àgọ́ wa tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run, tí iná ìmá máa ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ tó máa ṣe deliverance fún wa lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá kó wọnú omi ọwọ́ wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Àṣẹ àṣẹ ìtúsílẹ̀ ẹsẹ̀kẹsẹ̀.
Amen.
Makauri kasiri kauri kasiri kauri kasiri kauri kashima kauri kasanto kashima isiri kauri kasanta kauri kashima, ó yá wọnú omi ọwọ́ àìlọ in the name of Jesus Christ. Omi ọwọ́ ó yá gba agbára, ó yá gba ìwòsàn, ó yá gba agbára, ó yá gba àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá máa gbà á, máa gbà á, máa gbà á, máa gbà á.
Àmín Jésù.
Mo sọ ẹ́ dínà, ó yá dínà, dínà, dínà. Agbára Ọlọ́run àlàyé, àṣẹ ọ̀rọ̀, àṣẹ ìwòsàn wọbẹ̀ lọ, àṣẹ ìdáǹdè wọbẹ̀ lọ, àṣẹ ìwòsàn wọbẹ̀ lọ, àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọbẹ̀ lọ, àṣẹ ìtura lẹ́sẹ̀kẹsẹ̀ wọbẹ̀ lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. Amen. Jesus name. Amen. Ó ti dára fún wa o, àdúrà wa ti gbà o. Àjò ń jẹ ọmọ, ń jẹ ọmọ ní kúrò lẹ́nu wa o.
Àmín Jésù.
Àmì fàìsàn ló ń jẹ ọmọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwa ọ̀nà já sásán àníṣẹ́ fẹ́ lómìíràn láti jẹ o.
Àmín Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ á yà kúrò nínú mùtì kẹjá ṣòro ọ̀fẹ́ papọ̀. Ayọ̀ la máa fi ṣọdún lórúkọ tí Bàbá àti tọmọ.
Àmín o Jésù. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ á yà kúrò nínú mùtì. Ẹ jẹ́ á ṣòro ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì jùmọ̀ àkópa aláyà àtọkàn mọ́ ọkàn ẹni tó ti mú Olúwa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́,
Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a ó sì máa gbélé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín. Jésù. Praise the living Jesus. Ká tó ṣe àkọmọ̀nà wa, praise God. Our children praise day, December 28, the last one tá a máa ṣe lọ́dún yìí, àwọn ọmọ wa la máa fi yìn ní ọjọ́ náà. A máa gbé Ọlọ́run ga pé throughout this year o, àsọmọ kankan nù. Májẹ̀mú tí mo bá Ọlọ́run dá nìyẹn. A máa wà ní praise night ní orí òkè yìí fórí àwọn ọmọ, kì í ṣe ti 17 o. General one ní ti 17, but àwọn ọmọ, December 28, by the grace of God. A máa yin Ọlọ́run ní ògo ní ọjọ́ náà throughout. Àwọn tí Nàìjíríà máa ṣe tiwọn ní December 25. Padà ṣe ń kọ́ àwọn yẹn ta fi ń yan Ọlọ́run lógo, bẹ́ẹ̀ gbogbo a máa la ọdún tó ń bọ̀ kọjá nìyẹn. A tún máa
Àmín Jésù.
ayọ̀ sí ìgbéga sí ìdùnnú in the name of Jesus Christ.
Àmín Jésù.
All. Amen. Akọmọdé wa. Olúwa yóò yóò ṣàánú fún èmi àánú àti èmi àti àtàwọn tó lákòókò tí èmi ti dé, àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi wípé láti mú àti ní àkókò oríire mi ti dé, nítorí àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi nítorí àkókò náà ti dé, nítorí àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi nítorí àkókò ojúrere mi ti dé, nítorí àkókò náà ti dé. Amen, amen, amen. In Jesus' name, fire. Hallelujah méje o, praise God.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
My Lord is good.
All the time.
Thank you. God bless you.
Ẹ ṣé máa o.
Olúwa yà wá lẹ́nu, ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé ògo.
Àmín Jésù, àmín Jésù.
Mighty name of Jesus Christ.
Amen.
Jèrè ọmọ náà o.
Àmín Jésù.
Ní ìtura la máa fi oúnjẹ wọn lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Ẹ máa gbàdúrà fún praise day àwọn ọmọ yẹn àti tiwa náà. Ìyá máa gbà lé wa.
Àmín Jésù.
Ọlọ́run á gbàkóso ọjọ́ náà lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Mọ́mí Olúbánjọ, yes.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ mà.
Ẹ kálẹ́ mà. Yes ma.
Ẹ káàárọ̀ mà.
Ọmọ mi ń kọ́ mà.
Ẹ́ kílẹ̀ Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Mo lọ́mọ mi ń kọ́ mà.
Ọlọ́run ṣeun.
A máa rọ́pẹ́ dà.
Ọlọ́run gbà Ọlọ́run mímọ́ ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, it is well with you ma.
Amen. Ẹ ṣé mà.
Yes, ma.
Yes ma. Mọ́mí Adénúgà, God bless you ma.
Ma. Yes ma.
Well with you ma. Àwọn ọmọ mi ń kọ́ mà.
Àlàáfíà ni mà.
Olúwa ṣeun. It is well
Mo ti sùn lọ, mo kàn tají ni. Ah,
Láàárín
nígbà tí màá sùn yẹn, inú kan kan mí bí ṣe jẹun tán ní ọ̀sán yìí. Mo jẹun tán, inú yẹn wá ń kan mí gan. Bá ní jẹ́ rìn láàsì díẹ̀ ká tó bẹ̀rẹ̀ program.
Àbí Sátánì máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé mo kàn rántí omi yẹn lójú bí ṣe ń sùn yẹn ni pé ah, omi yìí, omi bẹ́ẹ̀ tí máa mu inú yìí máa lọ. Ìṣe tají nìyẹn pé ah, time ti lọ, mo ṣe sáré join.
Ẹ̀yà. Olúwa ṣeun. Ẹ bá dẹ̀ ṣe mú sínú ẹ̀ máa lọ ni.
Àmì mo ti mú tẹ̀tí mo bá yẹ ṣe pé
Ó ti lọ, kò sí ẹ lè rí mọ́. Ẹ máa lọ sí tọ́lẹ̀tì, gbogbo inú yẹn máa lọ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù àti náà lẹ́mu, kì í ṣe omi lásán.
Àmín Jésù. Àmín Jésù.
Ṣe agbára nínú ayé in the name of Jesus Christ. It is well with you.
Ẹ ṣé mà. Amen ma. Ẹ ṣé gan ma, kúgbà gbogbo.
Yes, ma. Yes, ma. Yes, ma.
More anointing in Jesus' mighty name.
Ayé tí ẹ máa sùn láyọ̀, ẹ máa jí láyọ̀.
Àmín mà.
Agbára náà á túbọ̀ máa pọ̀ sínú ayé yín.
Àmín Jésù.
God bless you, ma.
Amen ma. Yes ma. Ẹ ṣé gan ma. Bye ma. Ẹ bá ń kí gbogbo ilé mà.
Agbá ọ̀hún. Adédàmọ́lá. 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 Ṣeun.
Má Má, mo ń gbọ́ yín, mo wà níbi iṣẹ́.
Ah, ó wà níbi iṣẹ́.
Mo wà níbi iṣẹ́. Bẹ́ẹ̀.
Ó mú ti fóònù ẹni, báwo ni? Àwọn ọmọ mi ń kọ́.
Àlàáfíà ni wọ́n wà.
Àdúrà ẹ ti gbà, ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé ẹ̀.
Àmín.
Ọdún ayọ̀ lẹ máa ṣe o. It is well with you.
Yes, ma.
Yes, ma. Bá mi kọ́ ọkọ àtàwọn ọmọ ẹ. Yes, ma. Ó dà ó dear. God bless you.
Ó dà. Amen.
Ó dára mà.
Ṣeun. Báwo ni?
Yes ma. Dáadáa mà.
Báwo ni iṣẹ́? Ó yìí wà níbi iṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ó dára ọ̀la kí n tó lọ.
Ó dá ọ̀rọ̀ ọ̀la tó lọ. Ó kú ti dára fún ẹ.
Àmín Jésù.
Àánú Ọlọ́run ti fún ọ nínú ayé ẹ.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú ti ṣí fún ẹ.
Àmín Jésù.
Kò ní ṣaláìní ohun tó dára.
Àmín ní orúkọ Jésù.
In the name of Jesus Christ.
Amen.
Ẹ̀yin ní ayọ̀ ẹ lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, mò ń sọ ni mi ò dá lábàá, mò ń pàṣẹ, mò ń lo àṣẹ májẹ̀mú ìpè. Níjẹ́ ọba máa ń gbà tó máa ṣe praise day àwọn ọmọọṣẹ́ wàá wà nínú yín lórúkọ tí bàbá àti ọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù. Àmín
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ní ẹ́ lára, tó fẹ́ dí ìlérí Ọlọ́run lọ, Ọlọ́run máa fi wọ́n ṣòfò dànù. In the name of Jesus Christ. Ó ti dára fún ẹ o. God bless you for me.
Amen. Ẹ ṣeun mummy. Ẹ dàárọ̀ mà.
Ó dàárọ̀, my dear.
Ẹ dàárọ̀ mà. Yes ma.
God bless you for me.
Amen. Amen.